A kí ẹ̀yin ènìyàn Ọlọ́run kú ojúmọ́ tòní, oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín.
A dúpẹ́ bí ẹ ṣe ń bá wa wo Orísun ojoojúmọ́, a sì sọ sínú ayé yín, àánú Ọlọ́run yóò máa fọ̀n fún yín.
Àmín.
Bákan náà là ń lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. F.O. Babatunji, fún àǹfààní àti oore ọ̀fẹ́ tí wọ́n fi fún wa láti máa ṣe àkóso ètò yìí. A gbà ládùúrà pé ètò yìí yóò túbọ̀ máa tẹ̀síwájú ní orúkọ Jésù Kristi.
Àmín.
Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀. Oore ọ̀fẹ́ tá fi máa fiyèsí ọ̀rọ̀ rẹ ní gbogbo ìgbà, Olúwa fi fún wa.
Àmín.
Ògo rẹ jẹ́ kó farahàn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Ibi kíkà wa ní ìrere Mátíù orí 6, a ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 16. Àti pẹ̀lú nígbà tí ẹ̀yin bá ń gbà àwẹ̀, ẹ má ṣe dàbí àwọn àgàbàgebè tí ń fajúro. Wọ́n á ba ojú jẹ́, nítorí kí wọn kí ó bá lè farahàn fún ènìyàn pé wọ́n ń gbà àwẹ̀. Lóòótọ́ ni mo fi wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbà àwẹ̀, fi òróró kun orí rẹ, kí o sì bojú rẹ, kí ìwọ kí ó má ṣe farahàn fún ènìyàn pé ìwọ ń gbà àwẹ̀, bí kò ṣe fún bàbá rẹ tí ó ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san án fún ọ ní gbangba. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Orí ọ̀rọ̀ wa lówùúrọ̀ yìí, òun náà ni àfiyèsí láti ọ̀dọ̀ ènìyàn àbí Ọlọ́run. Gẹ́gẹ́ bí ibi kíkà wa tòní, ibi kíkà wa òní kò bu ẹnu àtẹ́ lu ààwẹ̀ gbígbà gẹ́gẹ́ bí irin iṣẹ́ ẹ̀mí, nítorí ó bẹ̀rẹ̀ pẹ̀lú ààwẹ̀ gbólóhùn, ààwẹ̀ gbólóhùn. Nígbà tí o bá ń gbà ààwẹ̀, ààwẹ̀ gbígbà kò gbọ́dọ̀ ní àgàbàgebè nínú láti fi hàn pé ẹni ẹ̀mí ni wá. Ká wá máa sọ fún àwọn ènìyàn pé o rí i pé mò ń gbààwẹ̀ ni. Irú ẹni bẹ́ẹ̀ ti ṣe kíni o, ó ti gba èrè rẹ̀. Kò yẹ kó jẹ́ àgàbàgebè nítorí pé òun gbààwẹ̀, òun á ń ṣe àfihàn wípé òun gbààwẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tí ó bá gbààwẹ̀ nítorí kí ó lè gba ìyìn ènìyàn ti gba èrè rẹ̀ ní kíkún. Ààwẹ̀ tí a ń gbà nítorí kí a lè mú gbogbo òdodo jẹ́ asán. Nígbà tí ènìyàn bá ti ń sọ pé òun gbààwẹ̀ tó jẹ́ káwọn èèyàn mọ̀, irú ààwẹ̀ gbígbà bẹ́ẹ̀ ó ti já sí asán. Èyí ni ohun tí ó ṣẹlẹ̀ nínú ìwé Sakaraya orí 7 ẹsẹ̀ 11. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ń béèrè bóyá kí àwọn tẹ̀síwájú nínú bí wọ́n ti ń gbààwẹ̀, wọ́n ti ṣe fún 70 ọdún wọn nì tí wọ́n ti padà dé láti ìgbèkùn. Ní ìyàlẹ́nu, Ọlọ́run wí fún wọn pé kì í ṣe òun ni wọ́n ń gbààwẹ̀ sí. Àmúgbàládùúrà, àwẹ̀ rẹ kò ní já sásán o.
Àmín.
A ó rí i pé irú àwẹ̀ bẹ́ẹ̀ bí ìgbà tí ènìyàn ń ṣe kíni tó ń fi ìyà jẹ ara rẹ̀ ni. Ọlọ́run sọ pé ò gba àwẹ̀ wọn, ó ní kò sóò ni wọ́n ń gba àwẹ̀ sí. Nítorí náà, ó ṣeé ṣe kí ènìyàn máa gba àwẹ̀ bákan náà láti 70 ọdún wá kí ó má sì jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn onígbàgbọ́ tòótọ́ gbọ́dọ̀ máa gba àwẹ̀ láti lè ṣe kíni, láti lè ṣẹ́ ara wọn kí wọ́n sì lè túbọ̀ súnmọ́ Ọlọ́run. Ìdí tí a fi ń gbàwẹ̀ ni pé ká fi lè súnmọ́ Ọlọ́run sí i, kí ọkàn wa kó fi lè papọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run. A pè ní ìṣẹ́ra ẹni. A nílò láti ṣe ara wa tọkàntọkàn. Olúwa yóò sì ràn wá lọ́wọ́.
Àmín. Síwájú sí i, ní àkókò tí a bá ń gbààwẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tòní, a gbọ́dọ̀ fajúro. Lóòótọ́, ọ̀rọ̀ àwẹ̀ ó máa ń mú àríyànjiyàn lọ́wọ́, torí pé ìkíní, àwẹ̀ tó bá ti jẹ́ pé gbogbo ènìyàn tó jẹ́ alágbàpọ̀, ìyẹn a lè sọ pé kì í ṣe ohun tó jẹ́ tó wà ní ìkọ̀kọ̀ mọ́, torí a jọ ń kópa nínú rẹ̀ ni. Èkejì ni pé àwẹ̀ tó jẹ́ pé kò sẹ́ni tó mọ̀ sí, o fẹ́ ṣe é fún ara rẹ tàbí fún ìdí kan pàtàkì, ìyẹn náà ń tọ́ka sí wípé kì í ṣe ohun tí gbogbo èèyàn gbúdọ̀ mọ̀ sí. O fẹ́ ṣe é ní lábẹ́ ilé, kì í ṣe irú ti gbogbogbò tí a ti kéde rẹ̀ ológójì ọjọ́ tí gbogbo ìjọ, gbogbo ìlú, gbogbo ìletò tí wọ́n jọ ń kópa nínú rẹ̀ yìí.
Àkókò ní fún gbogbo ènìyàn láti jọ wá ojú Ọlọ́run. Èyí jẹ́ ti àgbà papọ̀, o ò nílò láti sọ fún ẹnikẹ́ni. Olúkálukú ń bójútó ìhùwàsí rẹ̀ níwájú Ọlọ́run. Olúkálukú ń bójútó ìrìn àjò rẹ̀ nínú ẹ̀mí níwájú Ọlọ́run. Ìwọ náà bójútó tirẹ̀, má ṣe ṣe àfarawé bí èyí tí ọ̀rọ̀ Ọlọ́run ń bá wí nínú Bíbélì. Má ṣe ṣe àfarawé àwọn Farisí tí wọ́n ń gbààwẹ̀. Wọn ẹlòmíràn tilẹ̀ sọ débi pé a sọ jáde wípé àìjẹun mi látàárọ̀ ó ń jẹ́ kára mi gbọ̀n, débi pé ó fi hàn wípé ebi ń pa ń. Kì í ṣe irú èyí tí wọ́n ń wí ìyẹn tó ẹnìyẹn ti ṣe lásán fún ọjọ́ yẹn. Èyí tá à ń sọ àwẹ̀ tó bá ìfẹ́ Ọlọ́run mu kò gbúdọ̀ hàn lójú wa pé à ń gbààwẹ̀. Àwọn èèyàn ò tiẹ̀ gbúdọ̀ mọ̀, débi pé wọ́n tún máa bi wá léèrè pé ṣó dẹ̀ dájú pé ìwọ gan ń gbààwẹ̀. Nígbà tán bá rí bó ara rẹ̀ ṣe yá, tán bá rí bó ṣe jára mọ́ṣẹ́, nígbà tán bá rí bó ṣe tẹra mọ́ṣẹ́, wọ́n máa bi ọ́ léèrè ni pé ah, ṣé ìwọ yìí dẹ̀ dájú pé òun gbààwẹ̀? Irú yìí tí Ọlọ́run gan lọ́wọ́ sí tó tọ́ tó faramọ́ gan nìyẹn. Kẹ́nikẹ́ni ó má ṣe mọ̀. Bàbá rẹ̀ tó sì rí náà pé òun gbààwẹ̀ ní ìkọ̀kọ̀ yóò wá san oore rẹ̀ fún ọ ní gbangba. Tó bẹ́ẹ̀ nígbà tí ire ayọ̀ náà bá dé, ó wà máa rán wa létí pé ń jọ́ sí tí mò ń ṣiṣẹ́, ẹ ò mọ̀ pé mi ò tí ì jẹun, mo kúkú gbààwẹ̀, mò ń bá Ọlọ́run rìnrìn àjò ni láti ṣàbójútó àwọn nǹkan kan nínú ìrìn àjò ayé mi. Mo sì gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi tó sì ń wò mí lónìí, lórúkọ Jésù ò ní ṣe é lásán.
Àmín Jésù Kristi.
Ìrìn àjò 40 ọjọ́ ní àkókò Lẹ́ǹtì kì í ṣe ìrìn àjò kan tá a kọ́kọ́ gbúdọ̀ fọwọ́ yẹpẹrẹ mú, nítorí pé ó jẹ́ alágbàpọ̀. A gbúdọ̀ fi tẹ̀mí rìn, a gbúdọ̀ rìn nínú ẹ̀mí gẹ́gẹ́ bí àwọn baba wa ńlá nínú ìgbàgbọ́ ti rìn nínú ẹ̀mí, tí wọ́n sì tó sì jẹ́ pé àtìrandíran orúkọ wọn kò parẹ́. Ẹ jẹ́ ká bá Ọlọ́run rìn nínú ẹ̀mí, káwọn náà bá lè ní oore ọ̀fẹ́ sí àwọn ìbùkún tó pamọ́, sí àwọn àṣeyọrí tó pamọ́. Àdúrà nìkan ló lè ṣí ilẹ̀kùn tí ayé bá tì. Kò ọwọ́ lásán ò ṣe, agbára ò ṣe. Yorùbá tilẹ̀ ń sọ wípé fìrìgbọ̀n ò ṣílẹ̀kùn, ẹni tó bá ní kọ́kọ́rọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ orí wa kan tilẹ̀ wá sọ wípé àdúrà ní kọ́kọ́rọ́. Nígbà tádúrà bá jẹ́ kọ́kọ́rọ́, bó ti wù kó tóbi kó gọgàrà gúgoro tó, tó o bá màdúrà gbà ní ìlànà tó bá ètò àdúrà Ọlọ́run mu, dájúdájú ilẹ̀kùn tó ti bó ti wù ó tóbi tó ò ní lè ṣí, torí pé fìrìgbọ̀n sílẹ̀kùn àfẹni tó bá mú kọ́kọ́rọ́ rẹ̀ lọ́wọ́. Ìfọwọ́ tó bá mọ àdúrà gbà ló ń láǹfààní láti ṣí ilẹ̀kùn tó máa já sí ibi tí àwọn ire tó pamọ́, ibi tí àwọn ìgbéga tó pamọ́ wà. Mo sì gbàdúrà fún ọ nínú àkókò ìrìn àjò ológójì ọjọ́ yìí àti dé ìdajì rẹ̀ ná, ìdajì tó kù, oore ọ̀fẹ́ láti làájá Olúwa yóò fi fún ọ. O sì ní gbàwẹ̀ náà lásán, o ò ní ṣe é lásán.
Àmín.
Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́, yóò mí sí ìrìn àjò rẹ̀.
Àmín.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àárẹ̀ ara, àárẹ̀ ọkàn kò ní mú ọ lórúkọ Jésù.
Àmín Jésù. Arákùnrin àti arábìnrin, ìdí wo gan-an ni ò fi ń gbààwẹ̀? Mo fẹ́ kó o rántí pé ẹni tí o bá fẹ́ láti tẹ́ lọ́rùn ni yóò fún ọ ní kíni o, ní èrè. Tó bá ṣe Ọlọ́run ló fẹ́ láti tẹ́ lọ́rùn, Ọlọ́run yóò fún ọ lérè. Bó bá sì jẹ́ pé ènìyàn náà ló fẹ́ láti tẹ́ lọ́rùn, èrè tí ènìyàn òun náà ló máa gbà. Ṣùgbọ́n ó sàn kí o tẹ́ Ọlọ́run lọ́rùn. Tó o bá tẹ́ Ọlọ́run lọ́rùn, wàá rí ìbùkún rẹ̀, wàá rí èrè rẹ̀. Bí ó bá jẹ́ fún ògo Ọlọ́run ni, òun yóò fi ìfẹ́ inú rẹ̀, yóò ṣe kíni, yóò fi fún ọ. Bẹ̀rẹ̀ sí gbààwẹ̀, gbà á bí ó ti tọ́, gba àwẹ̀ yẹn gẹ́gẹ́ bí ó ti yẹ. Tó o bá ti gbà á gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bí ó ti yẹ, Ọlọ́run yóò wá ṣe kíni, Ọlọ́run yóò sì bẹ̀ ọ́ wò ní ìyẹ̀wù rẹ, yóò bẹ̀ ọ́ wò, yóò fi ohun tó tọ́, yóò fi fún ọ. Ẹ jẹ́ ká gbààwẹ̀ yẹn tọkàntọkàn. Ẹ má jẹ́ ká ṣe ní káàrí mi, ṣe káàrí mi. Ẹni tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ kò lè rí ìbùkún lọ́dọ̀ Ọlọ́run. Mo sì gbà á ládùúrà ní àkókò ìṣẹ́ra ẹni yìí, ìbùkún ayọ̀ èyí tó ń retí látọ̀dọ̀ Ọlọ́run, Olúwa yóò fi fún ọ.
Àmín.
Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Bàbá wa ọ̀run, jọ̀wọ́ jàre ràn wá lọ́wọ́ láti lè máa gbààwẹ̀ àti láti lè máa ṣe àwọn ohun tí ẹ̀mí mìíràn fún ògo rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà ni fún yín.